Igi ló bọ́ sọnù. Bẹ́ẹ̀ bá jábọ́ lára igi ó di gbére. Ẹyẹ bí òkè ni ò sí nígbó. Bí kábíyèsí ọba Adétọ̀nà. Síkírù Káyọ̀dé. Mo dúpẹ́ fọ́ Ọlọ́run bá wípé mo lọ mo kì í méjì láti mọ bàbá mi ní bàbá gidi, bàbá lálùbá Káyọ̀dé Adétọ̀nà ọ̀run rere. Àwọn adúpẹ́ lọ́wọ́ president. Adúpẹ́ lọ́wọ́ president Federal Republic. Àkọ́bí olóògbé rẹ̀. Ẹkú ìfẹ́, ẹkú àbẹ̀wò, gbogbo ẹbí dúpẹ́, ìlú Ìjẹ̀bú dúpẹ́, gbogbo akílẹ̀ Ìjẹ̀bú dúpẹ́. Gbogbo àwọn ọmọ alálẹ̀, gbogbo wọn dúpẹ́. Adúpẹ́ lọ́wọ́ yín. Wípé ìyọjú sí wa kábíyèsí, ọba Adétọ̀nà. Ẹ ló ṣe gudugudu méje yàyà mẹ́fà. Iye ní bíbí ìrètí òṣèlú owó yà. Kábíyèsí Adétọ̀nà ṣe dàgbà tó fi jáde láyé. Ṣe kú lè ṣe fún. Fọ́sítẹ́bí Olúrẹ̀mí, adúpẹ́ lọ́wọ́ yín, ẹkú ẹdùn lótì. Rẹ́mi, ọmọ kú ṣe é ní àlá ìlú Ìjẹ̀bú Òde. Olúrẹ̀mí, ilé ló wà ayaba, ayaba àbáyé. Àìmọye ní ọmọ. Nítorí rẹ̀ nílẹ̀ Ìjẹ̀bú. Ọmọ kú ṣe é ní àlá ìlú Ìjẹ̀bú Òde. Ayaba kan bí olóògbé rẹ̀. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹgbẹ́ ẹ̀ka president wa. Honorable Minister, member of the Senate, member Federal House of Representatives. Àwọn dúpẹ́ fún Chief Mother, ojú ọ̀lọ́lá Chief Mother, His Excellency, gbogbo ìpínlẹ̀ tó kù. Ọmọ bàbá wa ní ẹgbẹ́, ìwọ ni mo kí, òkú ara bẹ́ẹ̀ kú o, òkú ara bẹ́ẹ̀ kú o. Ẹkú wa dùn ló ti gbogbo ẹbí dúpẹ́. Orúkọ gbogbo ọmọ bá láti ẹjọ́ mi. Ṣé wá ní ọ̀rọ̀ tí mi? Àìsí olórí ọkọ̀ wa. Bàbá ní ẹni, mo bá kọ́kọ́ yìí ní kí ẹ. Ẹ bá abúlé ló, kí lè má bàa jẹ́ ara máa bí. Ọmọdé tó máa ń Káyọ̀dé, ó ṣe wọn ló lè ṣe o. Kí bàbá tó lọ, bàbá tó ń sílẹ̀, ọba Adétọ̀nà. Ó níbi tó ń fọwọ́ sí, ibẹ̀ ní kọ́ wọ́n máa gbé. Ìlú òun fẹsẹ̀ sí, ibẹ̀ ní kẹsẹ̀ wà. Àṣẹ ní bàbá, ìyẹn ti di ṣíṣẹ, kábíyèsí Adétọ̀nà. Sùn ẹ lọ́rùn, àbájú lé fún ẹ o. Gbogbo àwọn àmì wúlà fún látọ̀rí Chief Imam Akílẹ̀ Ìjẹ̀bú, Akíyí, ẹkú ara bẹ́ẹ̀rẹ̀ kú o. Ọmọ bá mu táwí. Ọmọ bá tó wáyé láwẹ̀ ní, tó dẹ̀ ń pàṣẹ lórí ẹ̀sùn. Àti gbogbo àfá pátápátá láti ilẹ̀ Ìjẹ̀bú. Àtọ̀yìn bàbá ẹ̀sìn, bàbá ẹ̀sìn, ẹ̀ wọ́n láti. Chief Imam Ẹ̀gbá land, Chief Imam Ìbàdàn land. Gbogbo ẹ̀yin àmì wúlà fún, adúpẹ́ lọ́wọ́ yín. Àìdé ọmọbọ̀lá ọ̀hún ẹ̀kú àdúró tí o. Gbogbo ẹ̀yin àlejò wa o. Ẹ wá láti ìlú Èkó. Ẹ wá bá wa kẹ́dùn. Ẹ wá kí wa celebration of life. Gbogbo yìí mo dúpẹ́ mú. Bábí ààrẹ mú kọ́ bàjẹ́ mi, ó máa ṣe pọ̀ ọ̀rọ̀ mi. Àwọn ẹ̀kọ́ ọmọ lákẹ́sì. Ọmọ ńlá tó pọ̀ títí títí. Ọlá tí ò lẹ́kùn wọ. Àwọn kábíyèsí àdé ìkọlù kò kí. Àròmù ẹ̀kọ́ ara bẹ̀rẹ̀ dàpọ̀. Òye kan máa dà lórí gbogbo wa. Ayélujára ọmọ wa bàbá ní.
Kí ẹkú àdúrótì. Ẹgbẹ́ fún mi àwùjọ. Ọba Káyọ̀dé Adétọ̀nà èèwọ̀. Àjànàkú lẹ́yìn jù gbogbo. Ó sì yẹ máa padà lẹ́yìn gbogbo ẹ̀rọ lẹ́rọ. Kábíyèsí Adétọ̀nà bá mi. Àgbà àdúgbò àgbà bẹ́ẹ̀. Kábíyèsí Adétọ̀nà Àwùjalẹ̀ òrèlè. Àwùjalẹ̀ òrèlè. Ọba Adétọ̀nà Àwùjalẹ̀ òrèlè. Àwùjalẹ̀ òrèlè. Ó dùn wá jọjọ ṣùgbọ́n àwọn ẹjọ́ ta fẹ́ pọ̀ lọ́wọ́. Àwùjalẹ̀ òrèlè. Àwùjalẹ̀ òrèlè. Akẹ́kọ̀ọ́ ìwọ ni mo kí okú lélẹ̀ bàbá.
Àwùjalẹ̀ òrèlè. Àwùjalẹ̀ òrèlè.
Kábíyèsí ọba Káyọ̀dé Adétọ̀nà.
Àwùjalẹ̀ òrèlè. Àwùjalẹ̀ òrèlè.
Ọba ká ọba ní kíláyà sáàbò.
Àwùjalẹ̀ òrèlè. Àwùjalẹ̀ òrèlè.
Ṣúgà ẹ̀yin náà ni wúlò àmọ́ òkì ẹ̀kú àlàfẹ́ ààbò.
Àwùjalẹ̀ òrèlè. Àwùjalẹ̀
Gbogbo ládéládé láti ilẹ̀ Ìjẹ̀bú òkì ẹ̀kú àlàfẹ́ ààbò.
Àwùjalẹ̀ òrèlè. Àwùjalẹ̀
Gbogbo ọmọ ọba láti ilẹ̀ Ìjẹ̀bú òkì ẹ̀kú àlàfẹ́ ààbò.
Àwùjalẹ̀ òrèlè.
Mo fẹ́ ní Ìjẹ̀bú ẹ̀kú àlàfẹ́ ààbò.
Àwùjalẹ̀ òrèlè.
Mo kẹ́kọ̀ọ́ ní ọjà àti gbogbo ẹgbẹ́ olóyè. Mo kí gbogbo afọbajẹ pátá ẹ̀kú àfẹ́ ààbò. Mo kí gbogbo ọ̀túnba ìkánsù ẹ̀kú àfẹ́ ààbò. Gbogbo ọ̀túnba ìkánsù mo kí ẹ̀kú àfẹ́ ààbò. Mo kí gbogbo ọmọ balógun láti ilẹ̀ Ìjẹ̀bú látòrí balógun ìlú ẹ̀kú àfẹ́ ààbò. Gbogbo ẹni tí kíkí bọ́ sí, mo kí ẹ̀kú àfẹ́ ààbò. Tí wọ́n máa dé ọ̀nà. Ọba Káyọ̀dé Adétọ̀nà. Mo kí gbogbo lórí ọba ẹ̀kú àfẹ́ ààbò.
Ayé yẹ, orílẹ̀ ayé lò. Ọba Adétọ̀nà, orílẹ̀ ayé lò. 65 lórí àlééfà. Ọba bá Adétọ̀nà. Ọba mi kí láyà sáàbù. Bàbá mi orílẹ̀ ayé lò. Kábíyèsí adúpẹ́ fọ̀ Ọlọ́run, orí bá lọ́wọ́ ọba ṣe. Lórí Síkírù Káyọ̀dé. Láti lè jẹun, àwọn náà pọ̀ lára, àsìkò ẹ̀ tù wá lára. Ọba Adétọ̀nà, ìgbà yín tù wá lára. Ṣòro bá ti lọ́rùn. Ó ṣojú apá òtún wọ Ọlọ́run, lálẹ́ ìlú wà pé. Adúpẹ́ Ọlọ́run. Oore tó ṣe fún wa. Lórí kábíyèsí Adétọ̀nà. Àlàní Síkírù láyé. Àlàní Síkírù láyé. Ọba Káyọ̀dé. Àlàní Síkírù láyé. Ọba Káyọ̀dé. Adétọ̀nà Àlàní Síkírù láyé. Àlàní Síkírù láyé. Àlàní Síkírù láyé. Òbí gbé ooo. Aláìlúwà ó bá ìrìnàkó. Kábíyèsí òbí gbé ooo. Ó bá ìrìnàkó. Aláìlúwà òbí gbé ooo. Bá mi ó bá ìrìnàkó. Ó tún lò ju àlá. Kàtó ìlà kàtó bòjú wọn. Òbí gbé ooo. Ó bá ìrìnàkó. Aláìlúwà. Ó tún lò ju àlá. Kàtó ìlà kàtó bòjú wọn. Ọba Síkírù ọ̀run sáàtì ìlú ìlàdúrà ọ̀run sáàtì ọ̀run sáàtì sáàtì ìlú ìlàdúrà ọ̀run. Alẹ́lúwà ọ̀run sáàtì ọ̀run sáàtì sáàtì ìlú ìlàdúrà ọ̀run. Ọba Síkírù ọ̀run sáàtì sáàtì ìlú ìlàdúrà ọ̀run. Sáàtì ọ̀run sáàtì sáàtì ìlú ìlàdúrà ọ̀run. Alẹ́lúwà ọ̀run sáàtì ọ̀run sáàtì sáàtì ìlú ìlàdúrà ọ̀run.
Ṣùgbọ́n tó láti bọ́lá wí. Kábíyèsí Adébọ́lá. Adéyẹ, mo kí ẹ kú ara àfẹ́rẹ́ kù. Adébọ̀, mo kí ẹ ilé ìdánwò àdébíyẹ. Adé ọkọ̀ tó ń lòdì ilé ìdánwò àdébíyẹ. Adé ilé ìdánwò àdébíyẹ. Adé kò tọ́jú kò tọ́jú. Adé ilé ìdánwò kò tọ́jú. Adé omi bàbá kú bàbá kú. Ìtọ́jú ẹbí ìdánwò rẹ̀. Adé ìtọ́jú ẹbí ìdánwò rẹ̀. Ìtọ́jú ẹbí ìdánwò rẹ̀. Ìtọ́jú ẹbí ìdánwò rẹ̀. Ilé ìwúṣẹ̀rù rẹ̀ Adé ìtọ́jú ẹbí ìdánwò rẹ̀. Ọkọ̀ báyìí lòdì ìtọ́jú ẹbí ìdánwò rẹ̀. Adébùdù ìtọ́jú ẹbí ìdánwò rẹ̀. Adébọ́lá ìtọ́jú ẹbí ìdánwò rẹ̀. Adébíyì ìtọ́jú ẹbí ìdánwò rẹ̀. Adébíkẹ́ ìtọ́jú ẹbí ìdánwò rẹ̀. Adélọ́kẹ́ ìtọ́jú ẹbí ìdánwò rẹ̀. Lọ́lọ́kẹ́ ìtọ́jú ẹbí ìdánwò rẹ̀. Adébíyì ọmọ mi ìtọ́jú ẹbí ìdánwò rẹ̀. Adébó gbogbo tí bàbá ṣe. Gbogbo tí bàbá ṣe o. Gbogbo ẹni máa jẹ́ ọ̀wọ́ ẹ̀rọ. Adébó ìwọ náà ilé ọ̀wọ́ ẹ̀rọ. Ilé ọ̀wọ́ ẹ̀rọ. Ilé ọ̀wọ́ ẹ̀rọ. Màmá wa ilé ọ̀wọ́ ẹ̀. Ó fi di ìyá wa, ó di bàbá wa, tútù ilé jọ̀wọ́ ẹ, kò ní ṣẹ̀dá ẹ o. Wàá lọ́la kó wà wà yí bá ti ṣe. Ó di bàbá wa, ilé jọ̀wọ́ ẹ, kò ní ṣẹ̀dá ẹ. Wàá lọ́la kó wà yí bá ti ṣe. Adébùtù, olórí ọmọ ni ẹ́. Láti wá agbákékeré o. Ilé òní ṣẹ̀rù wáyé. Mo bá kí ẹ kí ẹ omi. Nínú gbogbo nǹkan tí bàbá wa kó yẹ, ó kọ́ ọmọ bíbí rẹ o. Ó tọ́ ní sípì, lọ́pọ̀ rẹpẹtẹ o, kò ká ẹnu etí inú. Ọmọ Káyọ̀dé kò sí ìdí ìpàdé. Ó jẹ́ kí gbogbo ayé máa ké. Wọ́n máa jẹ ọ̀rẹ́. Adébùdù, gbogbo kwálítì wọ̀nyí. Ní bàbá kí sílẹ̀ sílẹ̀ fún ẹ, ló fún gbogbo wa.
Ilé òní ṣẹ̀rùbà ẹ̀. Gbogbo àwọn àbúrò lẹ́yìn ẹ̀ o. Yóò tọ́jú gbogbo wọn. Adétutù, irú èèyàn fi ń ṣaṣíwájú. Ọlọ́run ti kó ní ẹ lọ́wọ́. Kò dẹ̀ ní bàjẹ́ ọ̀rọ̀ lóhùn ọba. Méjèèjì ló wà lọ́wọ́ ẹ o. Ó di ìyá wa, ó di bàbá wa o. Adétutù, wàá máa lóde jẹ́, wàá máa rí lẹ́bọ́sí. Àtàwọn ọmọ tiwọn náà, wàá rí gbogbo wọn, wàá ráyà bí sí wọn, wàá rẹ́yìn bí gbogbo wọn lọ́la. Agbára ọgbọ́n wọn wa, kíní kan ò lè ṣe ẹ́. Ìwà àtàlẹ́ iṣẹ́ ńlá, bàbá tí bàbá wa bọ́ sílẹ̀, ó bà mí lẹ́sẹ̀. Àìlójú wa sí ẹ̀ lé dání. Sweetie Adétutù. Adétọ́lá. Orúkọ ṣàgbáyé. Orúkọ bàbá wa. Ó jọ wá lójú. Ó kún wa lójú. Adébí. Orúkọ bàbá wa tó fi sílẹ̀. Ó ṣàgbáyé. Orúkọ ńlá Káyọ̀dé ọ̀pá Adétọ̀nà. Kò tí ì sírú ẹ̀ lákọsílẹ̀ láti ilẹ̀ Ìjẹ̀bú. 65 lórí ààyè wa. Ọlọ́run bá ṣe. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀ pàdé. Adébíkẹ́, ilé òbíṣẹ́ ìwà ẹ̀. Ẹrù tí bàbá wa kó sílẹ̀. Èyí tó lé gbẹ́ngẹ́ lórí ẹ̀. Orúkọ ṣàgbà òye. Kò ní bàjẹ́ lọ́wọ́ ẹ̀. Àwọn ọmọ tiwọn náà, wọ́n á lọ́dún láyè. Wọ́n ti ya dáadáa wọn nínú ìbàjẹ́. Adébíkẹ́, kìíní kan ò ní ṣe ẹ́. Adérónkẹ́, wọ́n bá jọba kó kí ìyá ọmọ Adérónkẹ́. Àwọn ẹ̀gbọ́n rẹ̀, àtàwọn àbúrò ẹ̀, ni wọ́n mú ṣíṣíṣíṣí. Adérónkẹ́, ilé oníṣẹ́ ìwà ẹ̀, kìíní kan ò ní ṣe ẹ́. Bàbá dáadáa ni ó bí wa. Adélékè, ilé òníṣẹ́ ìwà ẹ̀. Adéníyì, ilé òníṣẹ́ ìwà ẹ̀. Adétọ́, ilé òníṣẹ́ ìwà ẹ̀. Ìfàtún bàbá mi. Gbogbo àwọn ẹ̀kọ́ ẹ̀ níwájú. Àpẹẹrẹ tó tún fún ọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Adétọ́, ó ní bí ìbàjẹ́. Lọ́lá Ẹlẹ́dùmarè lọ́lá lọ́gbọ̀n wa. Lèmi ìwọ ọmọ ọba. Wọ́n máa ń fẹ́ yá. Ọmọ ọba ni wá, Adébí, ọmọ ọba pàtàkì. Orúkọ bàbá wa, ìyẹn ti tó lásán. Bíbí ìlú ṣe fọwọ́ rà, Káyọ̀dé Adétọ̀nà ọ̀rọ̀ ẹ̀rẹ́. Ọba bá bá tẹ̀ wọ́n tẹ̀ ayọ̀ yẹ. Ọba bá bá tẹ̀ wọ́n tẹ̀ ayọ̀ yẹ. Bàbá mi adé kì í àṣà. Adé kì í àṣà. Ó sáàkù, sáàkù, sáàkù. Ó sàkù ní mú mi. Adé kì í àṣà. Bàbá mi, sùwé mo láti ìlú. Adébọ̀ ìṣe ni o máa gbọ́. Ìṣe ni o máa gbọ́. Celebration of life. Adé olùṣàlà àwùjọ. Ó dùn wá lóòótọ́, àwọn fẹ́ kí bàbá lọ. Ṣùgbọ́n Ọlọ́run ló ṣe. Ó ṣe dáadáa sílẹ̀, máa ṣe jẹ́ kí bàbá lọ. Ẹ̀rù nígbà adé, ó bá wọn láàrọ̀ Ọlọ́run. Ohun bàbá wa fi sílẹ̀. Adétutù, ó dùn wá jọjọ, àwọn fẹ́ kí bàbá wọn lọ.
Ṣùgbọ́n kí la fẹ́ bọ́ lọ́wọ́ máa ṣe? A ò yára fẹ́ bọ́ lọ́wọ́ dá àyìnbí wá sí i. Ọlọ́run ló fi wá dára, ààrẹ ló dẹ̀ fi wá dá, bàbá tó bá ló fi wá lọ́sọ, orílẹ̀ ayé lò. Bàbá wa rílé ayé lò. Bàbá wa rílé ayé lò. 65 years lórí àlééfà. First of his kind, 65 lórí àlééfà. Àwùjálẹ̀ sí bí. Àwùjálẹ̀ sí bí. Ọ̀gá bá bá tẹ̀ wọ́n lẹ̀. Ọ̀gá bá bá tẹ̀ wọ́n lẹ̀. Bàbá tàbí òtútù, ọlọ́pàá bá tẹ̀ ní. Bàbá ló kẹ́. Bàbá ló kẹ́. Bàbá Adé tó wù bébì. Olùfọ́ fún bàbá mi. Wọ́n fẹ́ ogún lẹ́yẹ̀, lọ́jọ́ ogún lẹ́yẹ̀. Bàbá Adé tó wù bébì. Ìfọ́ fún bàbá mi. Ètò wù bèbí. Ètò wù bèbí. Bàbá rẹ̀ mi. Ètò wù bèbí. Olùfọ́ fún bàbá mi. Olùfọ́ fún bàbá mi. Ẹkú lédè. Tútù ẹkú lédè. Ẹnìkan ẹkú lédè.